Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ di mímọ̀ pé ọ̀pá agbára iná ni ó tútù dà wó lulẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ẹgbẹ́ kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìwà ìṣẹ́ àti òṣì ni ó ti ń dúnkokò mọ́ ìṣèjọba àwa ara wa. Ẹgbẹ́ NUPENG ni wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì wọn lẹ́yìn tí wọ́n gba ìtọ́dámì pẹ̀lú iléeṣẹ́ Dangote àti ìjọba àpapọ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá olórí ìlú kan látàrí bó ṣe yìnbọn fún mọ̀lẹ́bí rẹ̀ lórí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn adarí lórílẹ̀‐èdè àgbáńláyé ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ìkọlù ti orílẹ̀‐èdè Israel sí orílẹ̀‐èdè Qatar. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Eric Chelle ni ó ti ní ìgbàgbọ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yóò sì perégedé fún ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn apá ibì kan ní olúùlú lẹ́wà Àbújá ni wọ́n ti ní ìrírí òkùnkùn birimùbirimù látàrí bí ọ̀pá agbára iná ṣe wó lulẹ̀ ní ọjọ́rú òní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní olúùlú lẹ́wà Àbújá ni wọ́n sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi sí ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook láti fi sí àwọn ará ìlú nígbẹ́rẹ́ ìpàkọ́ wípé inú òkùnkùn ni wọ́n yóò máa wà lásìkò yìí látàrí bí ọ̀pá agbára ṣe dàwó lulẹ̀ ní olúùlú lẹ́wà Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó wáyé ní aago 11 kọjá ìṣẹ́jú 23 òwúrọ̀ òní, èyí tí ó sì ṣe ìpalára fún gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná. Ó wá fi dá àwọn ará ìlú lójú wípé àwọn tí ń ṣiṣẹ́ takuntakun láti rí wípé gbogbo nǹkan padà sí déédé ní olúùlú lẹ́wà Àbújá. Ẹgbẹ́ kan ni wọ́n ti sọ di mímọ̀, ẹgbẹ́ èyí tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tí àwọn obìnrin àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn nǹkan nílò àmójútó ní pàjáwìrì báyìí láti ro ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà lágbára ṣáájú ètò ìdìbò ọdún 2027. Ẹni tí ń ṣe adarí ẹgbẹ́ náà, Yẹ́misí Nathaniel, òun ni ó fi ọ̀rọ̀ náà léde níbi ìpàdé ẹgbẹ́ náà pẹ̀lú àwọn oníròyìn ní olúùlú ilẹ̀ wa Àbújá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ ẹgbẹ́ tí orúkọ wọn jẹ́ Mark Octor ni wọ́n ti pagi kìlọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìṣèjọba àwarawa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe yànnàná àwọn ìṣòro gbòógì mẹ́ta kan tí ó lè dàbí ìdúnkokò sí ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ wípé àwọn nǹkan wọ̀nyí ni wọ́n tún dàbí ọ̀pákùtẹ̀lẹ̀ fún ìṣèjọba àwarawa. Ó wà ní níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, inú ewu ni orílẹ̀-èdè Nàìjíríà wà pẹ̀lú bí àwọn nǹkan wọ̀nyí ṣe ń jà rìnrìn nílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ìjọba àpapọ̀ àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ti wá fi èròǹgbà wọn nígbà tí wọ́n kọminú ipò tí ìṣẹ́ àti òṣì dé dúró lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé mílíọ̀nù ọ̀pọ̀ àwọn ènìyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wà nínú ìṣẹ́ àti òṣì, èyí tí ó sì ń kọ ominú fún àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló lè ṣe ìpalára fún ìṣèjọba àwarawa ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́ka ti ètò ọrọ̀ epo petrol àti afẹ́fẹ́ gáàsì NUPENG ni wọ́n ti ṣẹ́wẹ́lé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 2 èyí tí wọ́n gùn lé lẹ́yìn ìpàdé èyí tí wọ́n ṣe pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti iléeṣẹ́ Dangote látàrí bí wọ́n ṣe kùnà láti máa kó epo ní iléeṣẹ́ ibùdó ti Dangote. Ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ NUPENG, Williams Akporeha, òun ni ó fi ìdí ìgbésẹ̀ yìí múlẹ̀ gẹ́gẹ́ bó ti.
Ti ṣe sọ di mímọ̀ wípé lẹ́yìn tí àwọn bá ìjákulẹ̀ pàdé níbi ìpàdé tí àwọn ṣe pọ̀ ní ọjọ́ Ajé ló jẹ́ kí àwọn gùn lé ìyanṣẹ́lódì náà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ wípé àwọn ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú iléeṣẹ́ Dangote àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì ti gba ìtọ́ ara wọn dámì láti fi ààyè gba àwọn òṣìṣẹ́ awakọ̀ tuntun èyí tí ibùdó iléeṣẹ́ epo Dangote ṣẹ̀ gbà wọlé láti darapọ̀ mọ́ ẹgbẹ́ NUPENG. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé lẹ́yìn ìpàdé yìí wọn yóò lọ jábọ̀ fún ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè jẹ́ kí wọ́n mọ bí nǹkan ṣe lọ. Ẹni tí ń ṣe aṣojú fún iléeṣẹ́ Dangote ni ó wá sọ di mímọ̀ wípé níwọ̀n ìgbà tí ó bá sì jẹ́ ohun tí ó tọ́ sí àwọn òṣìṣẹ́ àwọn ni àwọn yóò fi àyè gbà wọ́n láti darapọ̀ mọ́ ẹgbẹ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé láàárín ọ̀sẹ̀ 2 ni wọn yóò ṣe gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìforúkọsílẹ̀ láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Akwa Ibom ni wọ́n ti rí ọwọ́ tó olórí ìlú kan ní ìlú Ibagwa ní ìjọba ìbílẹ̀ Abak ní ìpínlẹ̀ Akwa Ibom látàrí bó ṣe yìnbọn fún ẹni tí ń ṣe mọ̀lẹ́bí rẹ̀ obìnrin kan lórí. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Timfon John, ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde níbi tí ó ti sọ di mímọ̀ wípé afurasí yìí tí ń ṣe olóyè àti olórí ìlú ni ó ṣe bẹ́ẹ̀ ló ṣe ìpalára fún ẹni tí ń ṣe àbúrò rẹ̀ obìnrin ní orí pẹ̀lú ìbọn tó yìn fún tí wọ́n fi gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Àtẹ̀jáde náà fi kún ọ̀rọ̀ náà wípé gẹ́lẹ́ tí àwọn gbọ́ sí ọ̀rọ̀ náà làwọn yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà tí àwọn sì ti rí ọwọ́ tó olóyè Friday Jonah Umoaren. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹnìkan tí ń ṣe àbúrò rẹ̀ ọkùnrin ló mú ẹjọ́ rẹ̀ wá ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí wípé ní nǹkan bíi aago 2:30 ọ̀sán ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe arábìnrin náà ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn tó sì ti ń gba ìtọ́jú. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé afurasí yìí ni ó ti wà ní àkàtà àwọn ọlọ́pàá tí wọ́n sì ṣe àbẹ̀wò sílé rẹ̀ níbi tí wọ́n ti rí ìbọn tó fi ṣiṣẹ́ láabi náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé látàrí ọ̀rọ̀ àríyànjiyàn àìgbọ́ra ẹni yé tó wáyé láàárín àwọn méjèèjì. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn olórí lórílẹ̀‐èdè àgbáńlá ayé tó fi mọ́ ti àjọ United Nations àti ẹni tí ó jẹ́ aṣojú fún United Kingdom, France àti àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìkọlù orílẹ̀‐èdè Israel sí ìlú Doha ní orílẹ̀‐èdè Qatar. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìkọlù yìí ni wọ́n kọjú rẹ̀ sí àwọn ọmọ ológun Hamas kó tó di wípé ó ṣe ìpalára fún orílẹ̀‐èdè Qatar. Ní àná òde yìí ni wọ́n sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìkọlù náà wáyé níbi tí ọ̀rọ̀ ti ń lọ́pọ̀ láti dá ogun dúró láàárín orílẹ̀-èdè Israel àti ikọ̀ Hamas. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé níbi ìpàdé náà ní ìkọlù náà ti wáyé níbi tí wọ́n ti jọ ń sọ ọ̀rọ̀ pọ̀. Àwọn olórí ìlú lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n ti wá gbọ́ sí ọ̀rọ̀ náà tí wọ́n sì bu ẹnu àtẹ́ lu orílẹ̀-èdè Israel látàrí ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tí ó wáyé láti apá ọ̀dọ̀ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, iléeṣẹ́ ọmọ ológun ti orílẹ̀-èdè Israel ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ṣe ìkọlù náà látàrí àwọn kankan tí ó gba ìfurasí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Eric Chelle ni ó ti sọ ọ́ di mímọ̀ pé òun sì ní ìgbàgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò ṣe pérégedé síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú orílẹ̀-èdè Bafana Bafana ní àná tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ ọ́ di mímọ̀ pé èsì náà ni kò tẹ́ àwọn lọ́rùn tó láti sọ wípé àwọn fẹ́ gba àyè sílẹ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe dé dúró yìí, ipò kẹta ní orílẹ̀-èdè Nàìjíríà ṣì wà nínú ìsọ̀rí kẹta pẹ̀lú àmì 11 lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 8. Ní báyìí ó kù ìfẹsẹ̀wọnsẹ̀ 2 tí wọ́n yóò gbá. Eric Chelle ló ti wá sọ di mímọ̀ pé òun ò ní sọ ìrètí nù, bẹ́ẹ̀ náà ni àwọn agbábọ́ọ̀lù òun mọ̀ wípé àwọn nǹkan wọ̀nyí ni ó ṣe pàtàkì fún wọn, òun sì ní ìgbàgbọ́ pé wọn yóò ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù láti rí pé wọ́n pèrègede.
Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.